Lórí Ìrù Ẹkùn security alert ni mo ní kí n má láyè wá fún yín o, ẹ̀yin èèyàn wa. Àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ máa ń ṣi ọ̀rọ̀ ìgbé síra wọn. Àwọn kan á máa sọ pé ìjà ẹkùn náà ní ìrù ẹkùn, ìrù ẹkùn, ìjà ẹkùn. Rárá o, tí olóyè Sunday Igboho gangan ní Ìrù Ẹkùn security alert. Ẹ káàbọ̀ nílé lóko níbi tẹ́ ẹ ti ń gbọ́ wá pé etí tẹ́ ẹ ti ń gbọ́ wá kò ní di o. Ẹ káàbọ̀ sórí ètò wa Àjọ̀nú Ọmọ TV. Ojú tẹ́ fi rí wa náà kò ní fọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́ wípé Ìrù Ẹkùn security alert kì í ṣe ìjà ẹkùn security alert? Ìjà ẹkùn security alert, ìyẹn ni ti àròlé bàbá 1010. Bẹ́ẹ̀ títí Ìrù Ẹkùn security alert ní olóyè Sunday Ìgbòho. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń wá wò pé àtijọ́ ẹkùn àti irú ẹkùn, gbogbo ẹ̀ náà lẹ́kùn. Bẹ́ẹ̀ àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn sọ pé kí olóyè Sunday Igboho àti bàbá 1010 kí wọ́n jọ parapọ̀, kí wọ́n dà á pọ̀, kó má dàbí pé ó máa máa ṣì àwọn èèyàn lọ́nà. Gẹ́gẹ́ bí ìwádìí lórí ọ̀rọ̀ ìjà ẹkùn tí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń ṣìgbé síra wọn, ṣe rí afẹ́rẹ́ sọ pé ìjà ẹkùn èyí tó fi jẹ́ pé olóyè bàbá 1010 àwọn ló wà in charge ẹ̀, afẹ́ lè sọ pé bíi ká fúnni ní ẹran ká má ju okùn ẹ̀ lẹ̀ ni, nítorí òun gba àṣẹ láti òkè wá ni, àṣẹ tó bá ń fún lòun tẹ̀lé. Ṣùgbọ́n títí olóyè Sunday Igboho, Ìrù Ẹkùn security alert, àwọn làwọn ní nǹkan wọn, kò sí pé wọ́n ń gbàṣẹ láti ibì kankan wá. Wọn ò ṣẹ̀ṣẹ̀ máa dúró de order from above, nítorí pé àwọn gangan lára gan wọ́n ti tó aláṣẹ lọ́tọ̀, fúnra wọn ni wọ́n pàṣẹ. Bẹ́ẹ̀ awuyewuye kan dẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nínú Ìrù Ẹkùn security alert. Allegedly, a gbọ́ tá a dẹ̀ mọ̀ wípé from a reliable source wípé wọ́n ti ń ta fọ́ọ̀mù olóyè Sunday Igboho, ìyẹn Ìrù Ẹkùn, fọ́ọ̀mù ẹ̀ ní 10,000 naira, tó dẹ̀ jẹ́ pé olóyè Sunday Igboho ti jáde, ó ti ṣe fídíò pé ọ̀fẹ́ ni ìwọ tó o bá fẹ́ wọ Ìrù Ẹkùn. Kí wá ló dé? A gbọ́ pé àwọn kan ti ń ta fọ́ọ̀mù ní 10,000. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ náà ti dọ́dọ̀ ọmọ Adéyẹmọ o. Ọmọ Adéyẹmọ jẹ́ kó yé wa, ó sì ká sọ fún yín pé òun ò rẹ́nikẹ́ni níṣẹ́ kó ta fọ́ọ̀mù òun fún ọmọ Yorùbá tó bá wù láti jà fórílẹ̀-èdè ẹ̀. Ó wù ní kó ṣe pé number force. Fún díẹ̀ yìí, Sunday Igboho ó ti clear pé rọ́ o, ẹ má ta fọ́ọ̀mù fún ẹnikẹ́ni. Ìwọ tó bá fẹ́ ta fọ́ọ̀mù fún, wọ́n fẹ́ gbá ẹni o, torí ọ̀pọ̀lọpọ̀ ló máa wẹ̀ pé à kí lè lóye Sunday Igboho wá rí bẹ́ẹ̀ tó fi filẹ̀ lọ́fẹ̀ẹ́. Irọ́, nǹkan tó máa dé ẹ mọ́ rí bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ gba ilẹ̀ wa, wọ́n fẹ́ gbà wá lọ́wọ́ àwọn agbésùmọ̀mí, lọ́wọ́ àwọn Fúlàní darandaran ni. Bẹ́ẹ̀ awuyewuye dẹ̀ ń jáde wípé àwọn ìlú kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, àwọn kan ti kóra wọn jọ, wọ́n ti ń ta fọ́ọ̀mù olóyè Sunday Igboho ní 10,000. Bí àpẹẹrẹ, bí àwọn àgbègbè Oǹdó, bí àwọn àgbègbè Èkìtì, wọ́n wá ń lo opportunity pọ́nmọdé yẹmọ ó ṣí Ìrù Ẹkùn lẹ̀, wọ́n wá fi lọ ń ta fọ́ọ̀mù. Bẹ́ẹ̀ mo láyọ̀ láti sọ fún yín pé ọmọ Adéyẹmọ ò ta fọ́ọ̀mù o. Bẹ́ẹ̀ ẹ má ṣì gbé fúnra wọn. Ṣe rí ìjà ẹkùn àti ìrù ẹkùn, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Mo tútù sọ, ṣe rí ìrù ẹkùn tí olóyè Sunday Igboho, tí gbogbo ọmọ ilẹ̀ kóòtù òjíire ló wà fún, gbogbo wa la jọ ní. And mind you, ṣé ẹ rí Ìrù Ẹkùn security alert tá à ń sọ ìtí olóyè Sunday Igboho yìí, ẹ jẹ́ kí n yànnàná ẹ̀ dáadáa fún yín. Ṣé ẹ fẹ́ gbọ́? Àkọ́kọ́ ni wípé ìbẹ̀rù Sunday Igboho nìkan ló ní ó kápá àwọn Fúlàní yìí, tí àwọn Fúlàní yìí lè bẹ̀rù. Ẹ ṣèyẹlé ní àná. Lẹ́ẹ̀kejì, ṣé ẹ rí Ìrù Ẹkùn yìí, wọ́n operate níta o, wọ́n operate fún private sector o, wọ́n operate fún individual o. Bí àpẹẹrẹ, bóyá àwọn governors kan travel àbáwọn governors kan ṣe ayẹyẹ, wọ́n wá pe Ìrù Ẹkùn, àbí bóyá governor kan ń bọ̀ nílùú kan, wọ́n wá ní káwọn Ìrù Ẹkùn wá escort ẹ̀ láyé.
Kò sí ní tó kan lóyè Sunday Igboho pẹ̀lú gbogbo yẹn wípé bóyá wọ́n ṣe kankan ní ìlú, wọ́n wá pé ìlú ẹkùn àti security. No, wọ́n ti kúrò ní level yẹn o. Kò sí nǹkan tó kọ́ ọmọ Adéyẹmọ o. Tí olóyè Sunday Igboho ni pé ìlú ẹkùn yìí, wọ́n operate níta gbangba, wọ́n operate nígboro, inú igbó, inú igbó láti lé àwọn Fúlàní, ibẹ̀ ni wọ́n wà fún. And mind you, irú ẹkùn yìí kò wà fún pé bóyá à ń gbẹ́jọ́ ọkọ àtìyàwó lọ, ẹ rí ọkọ mi ò fún mi lówó oúnjẹ, kò kọ́ ti ìrú ẹkùn. Eléyìí ó gboko mi, eléyìí ó gbalẹ̀ mọ́ mi lọ́wọ́, gbogbo ìyẹn ò kan ìrú ẹkùn o. Inú igbó tí àwọn aṣebi ń gbé, tí wọ́n ti ń dalẹ̀ Yorùbá láàmú, ibẹ̀ lolóyè Sunday Igboho gbájúmọ́. Iṣẹ́ ìrù ẹkùn nìyẹn. Now, ẹ jẹ́ kí n wá sọ ti ìjà ẹkùn fún yín. Ṣé ẹ rí iṣẹ́ ìjà ẹkùn, ó wà fún bóyá private security sectors lásán làwọn yẹn wà fún. Bí àpẹẹrẹ, yálà pé bóyá ẹ fẹ́ gba ọlọ́dẹ, ẹ fẹ́ gba security sínú ilé yín torí àwọn agbésùmọ̀mí àbí torí àwọn olè, iṣẹ́ tí ìjà ẹkùn wà fún nìyẹn. Yálà wọ́n ń ṣe ayẹyẹ lọ́wọ́, ẹ wá ń wá àwọn escorters, ẹ ń wá àwọn bouncers, ẹ ń wá àwọn tó lè dúró tì yín, tó lè fàyà la wàhálà tó bá ṣẹlẹ̀. Iṣẹ́ ìjà ẹkùn nìyẹn. Ẹ má ṣì wọ́n gbé fúnra wọn o. And ohun tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ lórí fídíò tàbí picture tí ó ṣẹlẹ̀, tí ọ̀pọ̀lọpọ̀ ń rí picture ibi tí Sunday Igboho ti di ìjà ẹkùn, banner ìjà ẹkùn mú, màá láyé yín. Ṣe rí Sunday Igboho kò mọ bí wọ́n ṣe dá ìjà ẹkùn sílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Nígbà tó ọmọ Adéyẹmọ dé, tí bàbá Tinubu dá a padà, ni àwọn ẹ̀ṣẹ̀ wá gbé ìjà ẹkùn wá kí olóyè Sunday Igboho láti fi hàn pé à nǹkan báyìí la nílẹ̀ o, nǹkan báyìí ni plan wa o. Ó tán. Fún díẹ̀ yìí, ṣe wá rí fọ́tò tí wọ́n yà pẹ̀lú olóyè Sunday Igboho àti gbà yẹn, fọ́tò yẹn ni wọ́n ń lò káàkiri till date, tó fi jẹ́ pé fọ́tò yẹn ló fi ń ṣe nǹkan lọ. Ẹ dẹ̀ mọ̀ pé Sunday Igboho, ojú tó pawó ni. Tọ́kọ́ má ti rí Sunday Igboho nu poster ni wọ́n ti sáré bẹ̀rẹ̀ sí ní gbé, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi sọdọ̀ wó. Fọ́tò tó bá wọn yà nígbà náà ni wọ́n ṣì ń lò títí dìsín, òun náà lẹ́rìí. Fún ìdí èyí, mo ti là á, mo ti yànnàná ẹ̀ fún wa pé irú ẹkùn kò kí ń ṣe ìjà ẹkùn, torí mi ò rí pẹ̀lú gbogbo báwọn agbésùnmọ̀mí ṣe ń dalẹ̀ Yorùbá láàmú, ṣé ká tún máa fira wa jẹun? Ṣé yẹn ló tún tọ́? Ṣé yẹn ló kàn? Ìyẹn kọ́ ló kàn. Àní ká gbalẹ̀ wa lọ́wọ́ àwọn ará bíi gangan gan ni kókó. Fún ìdí èyí, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wò bóyá olóyè Sunday Igboho ló dá méjèèjì lẹ̀ pé àá ó ń lo méjèèjì pọ̀ ni, ṣó fẹ́ máa operate méjèèjì? Irọ́ o, kò sí tó kan Sunday Igboho pẹ̀lú ìjà ẹkùn. Irú ẹkùn ní ti ọmọ Adéyẹmọ. Tó ẹ wo, ẹ jẹ́ ń ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn mi jọ, ẹ jẹ́ ń gbọ́n tí àwọn ènìyàn mi sọ. Bẹ́ẹ̀ ni Ọmọyẹlé mi sọ̀rọ̀, ó ní ṣe rí ìrú ẹkùn security alert, òun ní tí gbogbo Yorùbá tí Yorùbá mọ̀, ṣẹlẹ̀ àwọn tó kù àdáàmọ̀. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ méjì mẹ́ta ká tó máa lọ. Ó ní kí àròlé bàbá tẹ́ntẹ́n kọ́ yẹ máa lo orúkọ olóyè Sunday Igboho, kọ́ yẹ máa lò fi pawó mọ́, káwọn náà tiẹ̀ gbójú tiwọn náà síta, kọ́ mọ̀ pé òun ní ìjà ẹkùn. Àwọn aráyò ní máa gbé síra wọn nítorí pé wọ́n ti mọ̀ pé orúkọ olóyè Sunday Igboho ń jáwó. Ìdí rẹ̀ tó fi jẹ́ pé wọ́n fẹ́ lo orúkọ rẹ̀. Ẹ wọ ẹ̀yà mi, bàbá mi, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ kan tó kù ká tó máa lọ. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ kan tó kù sí. Bẹ́ẹ̀ lẹ́lòmíràn tún sọ tiẹ̀. Ó ní ẹ wo Sunday Igboho ṣàmájàsọ́lá ọ̀ gbọ́dọ̀ darapọ̀ mọ́ ìlú ìjà ẹkùn o. Wọn ò dẹ̀ gbọ́dọ̀ darapọ̀ mọ́ àwọn Àmọ̀tẹ́kùn nítorí wọ́n tó dá dúró lọ́tọ̀, bàbá tó dá dúró lọ́tọ̀. Ẹ wọ ẹjẹ́ nǹkan àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn mi kan sí kí n tó máa lọ. Ẹjẹ́ ká èèyàn kan tó kù yìí, ó ní kí olóyè Sunday Igboho kó kíyè sára o pẹ̀lú ìjà ẹkùn, kó má ṣe gbàgbé ohun tí Dúpẹ́ Onítìrí ti ṣe fún wọn. Tó wà ní ìjọba ìlọ lórí ètò wa, ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ bá wa gbọ́wọ́lé, ẹ tẹ̀ sójú ẹ̀ láfi kí n pé ó dàbọ̀.